Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga lẹ́ẹ̀kan sí i.
Thanks be to our God.
Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti rí oṣù keje
He who has given us the grace to see the seventh month in peace and sound health.
láyọ̀ àti àlàáfíà. Lónìí, kí ni àkọlé àdúrà wa?
Today, what is the theme of our prayer?
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ọ̀rọ̀ méje,
We are praying about the seventh word, seventh prayer, seven prophetic, seven words, seven prayer, and seven prophetic declarations.
àdúrà méje, àsọtẹ́lẹ̀ méje, ọ̀rọ̀ méje, àdúrà méje àti àsọtẹ́lẹ̀ méje. Kí a tó lọ nínú àdúrà yìí, ẹ ká lọ yin ọba àwọn ọba.
Before we go in prayer, I want us to praise the King of Kings.
Ká kọrin, ká pàtẹ́wọ́.
Let's sing and praise his name.
Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Ilé ti ilé mi, tẹ̀bí tara mi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Ilé ti ilé mi, tẹ̀bí tara mi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa, mo mọ̀ pé mo jọ. Ọwọ́ rẹ méjì méjì, sọ́ba àwọn ọba, sólórí ayé, èmi ni jíjẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Ilé ti ilé mi, tẹ̀bí tara mi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Olúwa, mo mọ̀ pé mo jọ lára ẹ̀. Lórí èdè rẹ o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Sọ bẹ́ẹ̀. Lọ́wọ́ Jésù olóore. Ọmọ rẹ méjì méjì, sọ́ba àwọn ọba. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ti yá, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Sọ pé Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Láti January mo yìn ọ́ lógo. Láti February mo yìn ọ́ lógo. Láti March mo yìn ọ́ lógo. Láti April mo yìn ọ́ lógo. Láti May mo yìn ọ́ lógo. Láti June mo yìn ọ́ lógo. Àwọ̀ July mo yìn ọ́ lógo. Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Ó yá, pariwo go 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 go. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Ọ̀rọ̀ méje, àdúrà méje, àsọtẹ́lẹ̀ méje.
Seven words, seven prayers, seven prophetic declarations.
Ọ̀rọ̀ Olúwa ń ṣiṣẹ́ agbára.
The word of the Lord is powerful.
Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga Ju orúkọ rẹ̀ lọ.
But he exalts his word more than his name.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí la fẹ́ lò láti gbàdúrà.
It is this word we want to use to pray.
Pàápàá jùlọ, èmi á sábà máa mú àdúrà mi jáde láti inú ọ̀rọ̀ Ọlọ́run.
And we bring the prayer from the scripture.
Torí ó ní ọ̀rọ̀ rẹ̀ ó mú ju idà kídà olójú méjì lọ.
That his word is of two-edged sword.
Àdúrà àkọ́kọ́ tí a ó fi gbàdúrà.
The first word we use to pray
Ọ̀rọ̀ àkọ́kọ́ táwọn lò ní Psalm 68 verse 19.
is in Psalm 68, verse 19.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn fún àdúrà àkọ́kọ́.
That is the first word for the first prayer.
Ẹni tó bá rí kó kà á.
He who has this should read.
Olùbùkún ni Olúwa.
Olùbùkún ní Olúwa.
Blessed be the Lord.
Ẹni tó bá mi gbé ẹrù wa lọ́jọ́.
Ẹni tó ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́.
Ọlọ́run ni ìgbàlà wa.
Ọlọ́run ní ìgbàlà wa. Olùbùkún ní Olúwa.
Blessed be the Lord.
Ẹni tí ó bá wa gbé ẹrù wa lójoojúmọ́.
Who daily lifted up with the
Ọlọ́run ní ìgbàlà wa.
God of our salvation.
Ṣé ẹrù ayé rẹ, ìwọ ló ń dágbé?
Are you the one carrying the load of your life?
Bùkátà àwọn ọmọ, ṣé ìwọ ló ń gbé?
Are you the one carrying the load of your children?
Ọlọ́run tí ò jẹ́ kí àṣírí ó tú.
God who has not revealed the secret.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ń bá ẹ gbé bùkátà ayé rẹ.
Morning and night is always there for you.
Àdúrà àkọ́kọ́ rẹ̀, wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà á ní bàbá mi o.
Say, my Father, I thank you for you are always there for me.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí kò bá mi gbẹ́rù mi. Ó bá mi gbé bùkátà mi.
You are always there for me.
O ò dá mi dá ìṣòro Ó yá, gbàdúrà.
You are not
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí kò bá mi gbé bùkátà mi.
For you are always there for me.
Ó ní olùbùkún ní Olúwa.
Say, blessed be the Lord.
Ẹni tí bá wa gbé ẹrù wa lójoojúmọ́.
You are alone for us.
Ọlọ́run ní ìgbàlà wa.
The Lord of our salvation.
Ọlọ́run, ṣe torí pé ìwọ ní ìgbàlà mi.
I thank you for your my salvation.
O ò jẹ́ kí n rìn sínú ogun.
You are not to fall to battle.
O ò jẹ́ rìn wọnú ìṣòro lọ.
You are not to fall to trouble.
O dìde gẹ́gẹ́ bí ìgbàlà mi.
You are there as my You are not the battle of You are not the enemy to win me.
O ò jẹ́ kógun ayé ó borí mi. O ò jẹ́ kógun ọ̀tá ó borí mi. Ọlọ́run, o ṣé o.
Lord, I thank you.
Ọlọ́run bá mi gbé ẹrù ayé mi.
For you are always there for me.
O bá mi gbé bùkátà mi.
You always carry my load for me.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn mi.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my Lord, accept my
Olúwa, gba ìyìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ní ọwọ́ méjèèjì.
Spread forth your two.
Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ rèé.
This is the first declaration.
Àmín méje ló máa ṣe.
You are to say seven amen.
Mo sọ ọ́ lórúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Nítorí pé o ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Because you are thanking
Tó bá ọ gbé bùkátà ayé rẹ̀.
I have been the one there As you join this week, as you join this month, You will not be exposed.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Bí o ti ń lọ nínú oṣù yìí. Àṣírí rẹ̀ ò ní tú. Àmín, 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 àmín.
Amen.
Ariwo báyà yà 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 yà.
Fire.
Ọ̀rọ̀ kejì.
Second word.
Psalm 37
Psalm 37,
verse 32.
verse 32.
Ta ló ní kó kà á? Ọ̀rọ̀ kejì nìyẹn.
That is the verse.
Psalm 37.
Psalm 37.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
Bẹ́ẹ̀ni.
Ó sì wá ọ̀nà láti
Ó wá ọ̀nà láti pa. Yes. Olúwa kì yóò fi lé lọ́wọ́. Kì yóò sì dá lẹ́bi nígbà tí ó bá ṣe ìdájọ́ rẹ̀.
Nígbà tí ó bá ń ṣe ìdájọ́ rẹ̀.
Ẹ̀fún ọ̀rọ̀ yẹn kà.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
Bẹ́ẹ̀ni.
Ó sì wá ọ̀nà láti pa. Olúwa kì yóò lè fi lé lọ́wọ́. Kì yóò sì dá lẹ́bi nígbà tí ó bá ń ṣe ìdájọ́ rẹ̀.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
The wicked is after the righteous.
Ó wá ọ̀nà láti pa.
He's looking for a way to kill you.
Olúwa sọ pé Olúwa kì yóò fi lé lọ́wọ́.
Said he will not give you
Ìwọ tó ṣàmín, Olúwa ò ní fi ọ́ lé ọ̀tá lọ́wọ́.
the of the enemy.
Wọ́n pe Jésù ní ìgbà mẹ́ta.
Lord Jesus, Say, my Father,
Wà ní bàbá mi o. Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí.
I journey this week.
Olúwa, má fi mí lé ọ̀tá lọ́wọ́.
Lord, do not give it to the enemy.
Gbogbo àwọn tó ń ṣọ́ mi láti mú mi.
We are wanting Lord, do not give it
Olúwa, má fi mí lé wọn lọ́wọ́. Olúwa, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí. Olúwa, má fi mí lé ọ̀tá lọ́wọ́. Àwọn tó ń ṣọ́ mi láti mú mi. Àwọn tó ń ṣọ́ mi láti pa mí. Àwọn tó ń ṣọ́ mi láti ṣe mí níbi. Má fi mí lé wọn lọ́wọ́. Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Bí àwọn ọmọ mi ti ń lọ nínú ìrìn àjò wọn lọ́sẹ̀ yìí. Má fi wọ́n lé ọ̀tá lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ó máa gbà fún àwọn èèyàn mẹ́ta.
You are to pray for Use the first person.
Bí ọwọ́ ẹ̀ kékeré mú. Àdúrà yẹn, wàá pariwo orúkọ Jésù nígbà mẹ́ta.
Call Jesus.
Wàá ní ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Mo ti ń lọ nínú ọ̀sẹ̀ Yẹn ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀.
Embark your journey this week.
Olúwa ò ní fi ọ́ lé ọ̀tá lọ́wọ́.
I will not give you to the
Oya oya oya, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ ìránṣẹ́ tí mo bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí.
You, my friend, As you embark journey this week,
Ẹni bá fi kú wá ọ láti pa ọ́, yóò gba ikú rẹ kú. Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí yóò jẹ́ ìrìn àjò àánú. Lọ́sẹ̀ yìí, o ò ní ṣubú sọ́wọ́ àwọn ìkà ènìyàn. Ọfà adánilóró kò ní bá ìwọ àti ẹbí rẹ. Ààbò Olúwa yóò dájú lórí rẹ.
Shall protect you.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Amen.
Ṣé ẹnì kẹta nìyẹn?
Is that the third
Ó yá, gbọ́ àsọtẹ́lẹ̀ kejì tí ọwọ́ àmín méje.
Hear the second declaration. Seven amen.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó ń ṣọ́ ẹ láti mú ọ tàbí àwọn ọmọ rẹ láti ṣe yín ní ibi, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́.
In your journey this week, anyone, any personality monitoring you to afflict you or your children Amen. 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 Amen.
Ọ̀rọ̀ kẹta.
The third word.
Joshua 7 verse 25.
Joshua 7:25.
Joshua chapter 7 verse 25.
Joshua 7:25.
Ta ló ní kó kà á? Joshua sì wí pé, èéṣe tí ìwọ fi yọ wá lẹ́nu? Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu ní òní yìí. Mo sọ ọ́ ní orúkọ Olúwa, bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ẹni bá dúró kóun yóò yọ ayé rẹ lẹ́nu, kóun yóò yọ iṣẹ́ rẹ lẹ́nu, kóun yóò yọ àwọn ọmọ rẹ lẹ́nu, bí o ti rí àmín láì ṣe, àwọn ogun ọ̀run yóò yọ ọ́ lẹ́nu.
As you embark your anyone ready to afflict
Ẹ tún ọ̀rọ̀ yẹn kà.
Repeat that word.
Joshua sì wí pé, èéṣe tí ìwọ fi yọ wá lẹ́nu? Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu ní òní yìí. Gbogbo Ísírẹ́lì sì sọ ọ́ ní òkúta pa.
All Israel stoned him and burned him them.
Wọ́n sì dáná sun wọ́n. Wọ́n sọ wọ́n ní òkúta.
And they stoned them.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus, Say, my Father,
Wà ní bàbá mi o. Ẹnikẹ́ni tó dúró nínú àjò mi lọ́sẹ̀
anyone waiting in my journey this week and this month to trouble me,
àti lóṣù yìí láti yọ ayé mi Olúwa fi ìbínú rẹ kọlù wọ́n. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, ẹnikẹ́ni tó dúró láti yọ mí lẹ́nu, ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ wọ́n lẹ́nu, ẹ yọ wọ́n lẹ́nu. Olúwa fìbínú kọlù wọ́n, fìbínú kọlù wọ́n, fìbínú kọlù wọ́n, fìbínú kọlù wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer, Jesus.
Ọwọ́ ẹnìkan ṣo péré, ẹni tó ti dìbò rárá.
The person you not hold before, hold You have to pray for one person.
Fẹ́ kó gbà fún ẹnìkan ṣo péré. Wà orúkọ Jésù ẹlẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ẹnikẹ́ni tó bá dúró fóun yóò yọ ọ́ lẹ́nu, fóun yóò yọ iṣẹ́ rẹ lẹ́nu, fóun yóò yọ iṣẹ́ rẹ lẹ́nu, Olúwa fìbínú kọlù.
You your journey this week. Anyone awaiting to trouble you, to trouble your job, to trouble your job.
Ariwo àdúrà. Bàbá mi ò, ẹnikẹ́ni, ẹ sọ̀rọ̀, tó bá dúró láti yọ ayé rẹ lẹ́nu, láti yọ iṣẹ́ rẹ lẹ́nu,
Anyone awaiting to afflict your life, afflict your job.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ìyá kọ̀ọ̀kan bá mi ló ṣe tó yára. Bẹ́ẹ̀ni, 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 yes, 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 yes.
Pray, pray, pray. Uh-huh. Uh-huh. Yes. Uh-huh.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Àmín méje ló máa ṣe.
Seven amen.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
And the Lord liveth, and spirit exists.
Bí o ti ń lọ ní ọ̀sẹ̀ tuntun yìí, ẹnikẹ́ni tó bá dúró nínú ìrìn àjò rẹ, fóun yóò yọ iṣẹ́ rẹ lẹ́nu, fóun yóò yọ ilé rẹ lẹ́nu, fóun yóò yọ àwọn ọmọ rẹ lẹ́nu.
As we are back in this week, anyone awaiting in your journey to trouble your job, to trouble your household, to trouble your children.
Irú ẹ̀dá bẹ́ẹ̀, ìbínú Olúwa kọlù.
Strike them.
Ṣàmín.
Amen. Amen. Amen.
Ó di ọ̀rọ̀ mélòó?
How many words now?
Mélòó la lọ báyìí?
How many are we?
Ẹ bá mi wo ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 16, Ephesians 5:16.
Ephesians 5:16.
Ta ló ní?
Who is reading?
Ẹ máa ra ìgbà padà.
Ẹ máa ra ìgbà padà.
Nítorí búburú ni àwọn ọjọ́.
Nítorí búburú ni àwọn ọjọ́. Ẹ wọ àwọn tó ṣègbè sínú incident tó ṣẹlẹ̀ ní ọ̀nà express yẹn.
Those who died at incident happened at Express.
Ẹlòmíì ti sọ oúnjẹ tó máa jẹ tó bá dé lálẹ́.
Many have spoken what they will eat when they go home.
Ẹlòmíì ti lọ aṣọ party sílẹ̀ pé ọjọ́ kejì òun lọ party.
And are prepared to go to party the next day.
Àwọn ẹni ẹlẹ́ni jáde láàárọ̀.
They went out in the morning.
Wọn ò mọ̀ pé búburú ń dúró de àwọn nínú ọjọ́ yẹn.
And trouble was awaiting them.
Iná dẹ̀ jó gbogbo wọn.
And they were consumed by Lift up your two hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Ó ní ẹ máa ra ìgbà padà.
They be redeemed.
Nítorí búburú ní àwọn ọjọ́.
For days are trouble.
Wà ní gbogbo ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú Olúwa fagilé.
Every day the enemy has set aside to cause me to weep.
Ariwo àdúrà. Olúwa Jésù. Bàbá mi o. Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, gbogbo ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi. Olúwa fagilé. Olúwa fagilé. Olúwa fagilé. Olúwa fagilé. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Ó ní ẹ máa ra ìgbà padà.
Let me redeem.
Torí búburú ní àwọn ọjọ́. Èyí tí wọ́n ṣe òun ra ìgbà padà ní. Bẹ́ẹ̀ ni o, ṣàdúrà yẹn dáadáa. Olúwa fagilé. Gbogbo ọjọ́ ibi tí ọ̀tá yà sọ́tọ̀ láti gba omijé lójú mi.
Just evil. The enemy has Cause me to weep.
Olúwa fagilé. Gbọ́ àdúrà.
Your prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ ayé àdúrà ẹ̀ kó báyìí.
Let's pray this way.
Orúkọ Jésù mẹ́ta ni.
God Jesus three times.
Gbogbo ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi.
Any day the enemy has set aside to cause me to weep.
Olúwa sọ ọ́ di ọjọ́ ìsìnkú wọn.
Lord, convert it to their day of burial.
Olúwa ṣe kí ni? Ó sọ ọ́ di ọjọ́ ìsìnkú wọn. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ọjọ́ ìbí, ọjọ́ kí ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi.
Any day at
Olúwa sọ ọ́ di ọjọ́ ìsìnkú wọn. Sọ ọ́ di ọjọ́ ìsìnkú wọn ọ̀tá lọ́wọ́. Sọ ọ́ di ọjọ́ ìsìnkú wọn lọ́wọ́. Ó yá sọ fún Ọlọ́run. Sọ
Talk to God. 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 Talk to God.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Tẹ ọwọ́.
Stretch forth your hand.
Eléyìí mẹ́ta ni.
This is three.
Àsọtẹ́lẹ̀ mẹ́ta ni màá sọ.
Three declaration of this.
Wàá ṣe àmín mẹ́ta fún àkọ́kọ́.
Three amen for the first one.
Àmín mẹ́ta fún èkejì.
Three amen for the second declaration.
Àmín méje fún ẹlẹ́ẹ̀kẹta.
And seven amen for the third declaration.
Mo gbé ọwọ́ agbára sókè, mo sọ tẹ́lẹ̀.
I lift up my hand
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ àti nínú oṣù keje, mo pàṣẹ.
As you embark this week, in this seventh month, I decree.
Ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú rẹ.
Any day the enemy has set aside to cause you to weep.
Olúwa fagilé. Mo lọ ní ìgbà kejì.
I speak again.
Ọjọ́ ibi tí wọ́n yà sọ́tọ̀ láti fi ọmọ pa ọ́ lẹ́kún.
Any day the enemy has set aside to cause you to weep.
Láti fi ọkọ pa ọ́ lẹ́kún.
To cause you to weep over your children.
Láti fi aya pa ọ́ lẹ́kún.
To cause you to weep over your husband.
Ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ yẹn, tí àmín rẹ bá pé mẹ́ta, ọjọ́ náà kó di ọjọ́ ìsìnkú wọn.
Amen. Amen. Amen.
Wàá wá múra kó o ṣe méje báyìí.
Prepare to say something again.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ kí ìpinnu ọ̀tá tó ṣẹ lé ọ lórí, iná àti àrá Olúwa, ó yá kó lọ tú wọn náà.
As you move in your journey this week, what the expectation enemy come to pass. Amen. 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 Amen.
A lọ ẹlẹ́ẹ̀kejì báyìí.
We are going The fifth
Ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹ wo Isaiah 54
Isaiah 54.
verse 14.
Isaiah 54:14.
Yes.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
Ẹ.
Ìwọ ó jìnnà sí ìnira.
Ìwọ ó jìnnà sí ìnira. Nínú òdodo la ó fi ìdí rẹ múlẹ̀. Ìwọ ó jìnnà sí ìnira.
And you shall be far from oppression.
Oh my God, ẹ ṣàmín.
You are not saying amen.
Ó ní ìwọ ó jìnnà sí ìnira.
You shall be far from oppression.
Yes.
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
Ìwọ kì yóò bẹ̀rù.
For thou shalt not fear. Àti sí ìfòyà.
Ẹ.
Nítorí kì yóò súnmọ́ ọ.
Kì yóò súnmọ́ ọ.
It will not come near you.
Gbogbo ohun tí wọ́n ló ń ṣẹlẹ̀ nínú ayé yẹn kò ní súnmọ́ ọ.
That which is happening in the world will not come to you.
Ó ní ìwọ yóò Jìnnà sí
Then it shall be far from
Ẹ pe Jésù lẹ́ẹ̀mẹ́ta.
God Jesus.
Bàbá mi, bí mo ti ń lọ lọ́sẹ̀ yìí.
My Father, the back this week.
Lé ìbànújẹ́ jìnnà sí mi.
Stay away trouble far from me.
Lé wàhálà jìnnà sí mi.
Stay away oppression far from me.
Lé ìnira jìnnà sí mi.
Stay away trouble from me.
Má jẹ́ kára ó ní mí.
Don't allow me to be
Jẹ́ kọ́nà mi ó là. Ariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò. Bí mo ti lọ lórí ìrìn àjò mi lọ́sẹ̀ yìí. Olúwa, lé ìbànújẹ́ jìnnà sí mi. Lé mi jìnnà sí ìbànújẹ́. Lé ìnira jìnnà sí mi. Oya oya oya, gbàdúrà dáadáa. Gbàdúrà dáadáa.
Pray very well.
Orí èmi yóò jìnnà sí ìnira. Bí mo ti lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, mú mi jìnnà sí ìnira. Mú mi jìnnà sí ìbànújẹ́. Má jẹ́ kí n pàdé ìbànújẹ́ nínú àjò mi lọ́sẹ̀ yìí. Nínú àjò mi lóṣù yìí. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa. Tẹ ọwọ́ méjèèjì, àmín méje.
Seven amen.
Mo pàṣẹ.
I decree.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Lọ́sẹ̀ tuntun yìí.
This new week.
Lóṣù tuntun yìí.
This new month.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ, ìbànújẹ́ yóò jìnnà sí ọ bẹ́ẹ̀.
As you embark in your journey, Amen. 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 Amen.
Tí o bá ti rẹ̀ ọ̀pọ̀ sókè, pariwo fáyà yáyáyá. Ẹlẹ́kẹfà.
The sixth one.
Second Timothy 1:12.
Timothy 1:12. Second Timothy 1:12.
Timothy kejì orí kìíní ẹsẹ̀ 12.
Second Timothy 1:12.
Nítorí ìdí èyí tí èmi ti jìyà wọ̀nyí pẹ̀lú.
Second Timothy.
Nítorí ìdí èyí tí èmi ṣe ń jìyà wọ̀nyí.
Ẹ ẹ. Ṣùgbọ́n ojú kò tì mí.
For I am not ashamed.
Ṣùgbọ́n ojú kò tì mí.
I am not ashamed.
Nínú àjò rẹ lọ́sẹ̀ yìí, ojú ò ní tì ọ́. Ẹ bá wa kàdé lẹ̀ mà láti bẹ̀rẹ̀.
Read from the beginning.
Nítorí ìdí èyí lèmi ṣe ń jìyà wọ̀nyí. Ṣùgbọ́n ojú kò tì mí.
Nítorí èmi mọ ẹni tí èmi
Èmi mọ ẹni tí èmi gbàgbọ́.
Ó sì dá mi lójú pé òun lè pa ohun tí mo fi lé ohun tí mo lè òun lè pa ohun tí mo lè fi lé e lọ́wọ́ mọ́.
Ó dá mi lójú pé Òun lè pa ohun tí mo fi lé e lọ́wọ́ títí di ọjọ́. Ó ní ṣùgbọ́n ojú kò tì mí.
I am not ashamed.
Ìgbà mẹ́ta ló máa gba ilé.
You are to pray three times.
Wàá gbà fún ara rẹ lẹ́ẹ̀kan.
You pray for yourself once.
Wàá gbà fún àwọn méjì.
And you pray for two people.
Wàá ní bàbá mi o.
Say, my Father,
Lórí gbogbo ìdáwọ́lé mi lọ́sẹ̀ yìí àti lóṣù yìí, Olúwa, má jẹ́ n gbèrè ìtìjú.
in all my endeavor this month, I refuse to be ashamed.
Má jẹ́ ojú ó tì mí.
I refuse to be ashamed.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, lórí gbogbo ìdáwọ́lé mi.
Endeavor.
Á lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, Olúwa, má jẹ́ ojú ó tì mí.
This week,
Ọlọ́run, má jẹ́ kójú ó tì mí. Olúwa, má jẹ́ kójú ó tì mí. Ẹ gbàdúrà dáadáa. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Lórí gbogbo ìdáwọ́lé mi nínú oṣù tuntun yìí, Olúwa, má jẹ́ kójú ó tì mí.
In all my endeavor. This new month, I refuse to be
Má jẹ́ kójú ó tì mí. Má jẹ́ kójú ó tì mí. Má jẹ́ kójú ó tì mí. Lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, níbi tí mo ti ń retí ìrànlọ́wọ́. Má jẹ́ gba ìtìjú rẹ̀.
I refuse to be
Fún àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ó yá, mú ọ̀rẹ́ rẹ kan kó di ọwọ́ rẹ̀.
Hold on your friend and pray.
Béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé òun gbàdúrà ìṣá?
Are you praying at all?
Ó yá, pé Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus.
Wà ní ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend, in all your endeavor this week, this month, and throughout this you will not fall
Lórí gbogbo àdáwọ́lé rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, mo ò ní gba èrè Ojú ò ní tì ọ́. Ariwo àdúrà. Ìdílé ló ṣètò ìmàsáńdà ló bàbá. Wọ́n yá gbàdúrà ẹ̀ lára.
Pray, pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Lórí gbogbo ìdáwọ́lé rẹ.
In all your endeavor, you will not be put to shame.
Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́.
You will not be put to shame.
Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer. Jesus.
Sáré mú ẹnì kejì.
Hold the next person.
Mú ẹnì kejì.
Hold the next person.
Àkókò Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà á ní ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend.
Tí ò bá sọ̀rọ̀, kó lọ mẹ́lòmíì.
If you don't talk, you hold the next person.
Lórí gbogbo àdáwọ́lé rẹ.
In Stretch forth your hand.
Àmín méje.
Seven amen.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth, Spirit
Lórí gbogbo àdáwọ́lé rẹ̀ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún Ó ní bẹ̀rẹ̀ ìtìjú.
in all your endeavors this week, this month, and throughout this year.
Jẹ́ sáré kọrin.
Let's sing this song.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Bàbá, tèmi ni mo bá o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Bàbá ayérayé. Ó kú ẹyọ kan. Èmi yóò fojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá? Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Bàbá ayérayé. Amen.
Amen.
Ọ̀rọ̀ kí ló la fẹ́ lọ yìí?
Which word are we The last word.
Keje tó kẹ́yìn gbogbo wa lábẹ́ máa kà á.
I will read together.
Ṣí Bíbélì rẹ̀.
Open the Bible.
Psalm 123.
Psalm 123.
Ìgbà mẹ́ta la máa kà á.
We are reading three times.
Tá bá ti kà á ní ìgbà àkọ́kọ́, a ṣe àmín mẹ́ta.
When we read the first one, we say three amen.
Ní ìgbà kejì, àmín mẹ́ta.
Second one, three amen.
Ní ìgbà kẹta, àwa ṣe àmín méje.
Say seven amen.
Ọ̀rọ̀ tó bá kà yẹn, ó máa ṣẹ mọ́ ọ lára.
The word you read will work for you.
Sórí ṣí Bíbélì rẹ̀ síbẹ̀.
Psalm 123.
Psalm 123. Mò ń dúró de ẹni tí ẹ̀ ń ṣe. Tẹ́ bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí.
They are there, say I'm there.
Tẹ́ bá ṣe ń wá, ẹ sọ pé mò ń wá. Mò ń dúró de àwọn bàbá wa tí wọ́n ń wá.
Waiting for those who are searching.
Ẹ̀yin tẹ́ ẹ ti rí, ẹ ké hallelujah.
They are there, shout hallelujah.
Bóyá one two go. Ìwọ ni mo gbé ojú mi sókè sí.
1, 2, 3, lift up my eyes.
Ìwọ tí ń gbé inú ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ àwọn bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa, ṣàánú fún wa, nítorí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. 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 In the name of Jesus.
Bóyá ẹlẹ́ẹ̀kejì, ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run, kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ àwọn bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa Títí yóò fi ṣàánú fún wa. Olúwa, ṣàánú fún wa, ṣàánú fún wa, nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga. Àmín.
Amen.
Ṣàmín.
Amen.
Ní ìgbà kẹta, àmín méje la máa ṣe tabaka tán. One, two, go. Ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ àwọn bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣàánú fún wa. Olúwa, ṣàánú fún wa, ṣàánú fún wa, nítorí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga. Àmín, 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 àmín.
Amen.
Bó ti ń lọ nínú ọ̀sẹ̀, o máa rí àánú ńlá gbà.
As you go this week, you receive mercy.
Orin Dáfídì tá a kà yẹn ń sọ nípa àánú.
We are talking about mercy.
Kí n tó pe àdúrà kan tó kọ ẹjẹ́ àjọ kọrin.
Let's sing this song together.
Wàá máa pàtẹ́wọ́ ẹ̀ dáadáa.
You clap very well.
Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Yàrá àánú rẹ níbi tí àánú wà. Yàrá àánú rẹ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Gbé sókè. Ayérayé, mo bẹ̀ ọ́ o. Bàbá, mo bẹ̀ ọ́ yé. Níbi tí àánú wà. Yàrá àánú rẹ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Ayérayé, mo bẹ̀ ọ́. Ọlọ́run àánú. Yàrá àánú rẹ̀ níbi tí àánú wà. Yàrá àánú rẹ̀ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Ayérayé, mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Àánú mo fẹ́ o. Mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Má mú mi wọ yàrá àánú. Ọwọ́ ẹ̀dá. Mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Má mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Má mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Mú mi wọ yàrá àánú rẹ̀ lọ. Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ̀kan ṣo péré ló máa gbàdúrà yìí.
You are to pray this once.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
God of mercy.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí àti ní oṣù tuntun yìí, Olúwa fọwọ́ àánú rẹ̀ sílẹ̀kùn àánú fún mi.
As I embark in my journey this week and in this new month, Lord, let the hand of mercy open the doors of mercy for me.
Ibi gbogbo tí n bá rìn sí, jẹ́ kílẹ̀kùn àánú ó ṣí fún mi.
Wherever I go to, let the doors of mercy be open for me.
Ibi gbogbo tí àwọn ọmọ mi bá rìn sí, jẹ́ kílẹ̀kùn àánú ó ṣí.
Wherever my children go to, let the doors of mercy be open.
Olúwa, jẹ́ rí àánú gbà.
Lord, let me receive your mercy.
Ariwo àdúrà.
Yeah.
Ọlọ́run àánú o.
God of mercy.
Ibi gbogbo tí n bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jẹ́ rí àánú gbà.
Wherever I go to, in this new week, let me receive mercy.
Ibi gbogbo tí n bá rìn sí nínú oṣù yìí, Ọlọ́run, jẹ́ rí àánú gbà.
Wherever I go to, in this new month, Lord, let me receive mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive mercy.
Lórí ọmọ, lórí iṣẹ́ mi, jẹ́ rí àánú gbà.
Over my children, over my job. Let me receive mercy.
Àánú tó rán ìrànlọ́wọ́ sí yàn.
Mercy that brings help.
Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́, ẹ wá mi rí nínú ọ̀sẹ̀ tuntun yìí.
Help and helper. Locate me in this new week.
Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, ẹ wá mi rí o.
Help and helper. As I'm going in my journey this week, Lord, locate me.
Olúwa, jẹ́ rí àánú rẹ gbà.
Lord, let me receive your mercy.
Jẹ́ rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Jẹ́ rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Òyà, gbàdúrà, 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 gbàdúrà yìí dáadáa.
Pray, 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 pray. Pray very well.
Yàrá àkàbọ̀ sòtó ní màsáńdà ní bàbá.
Ọlọ́run jẹ́ rí àánú gbà. Kílẹ̀kùn àánú ó ṣí.
That is not the Let it move Wherever I go to, in this new month, God of this mercy, hear our prayer.
Ó ṣí fún àwọn ọmọ mi. Ibi gbogbo tá a bá rìn sí ní oṣù tuntun yìí, á rí àánú gbà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Mo pàṣẹ,
I decree the amen.
mo ṣe máa ṣe àmì méje yẹn. Nígbà tí n bá gba gbogbo àdúrà yìí tán, màá wá ṣe àmì méje.
After I finish this prayer, seven amen.
Ṣùgbọ́n báyìí àmì kọ̀ọ̀kan ló máa ṣe.
Now is the seven amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé ènìyàn búburú ń ṣọ́ olódodo.
It is written in your word that that the evil is after the righteous,
Ó sì ń wá ọ̀nà láti pa á.
looking for the way to afflict them.
Olúwa kì yóò fi lé e lọ́wọ́.
The Lord will not give it to them.
Nítorí náà mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ wípé
But if I prophesy to your life, in this week, this month, throughout this year, anyone going after you with death shall die in your place.
nínú ọ̀sẹ̀ yìí àti lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, ẹnikẹ́ni tó ń fi kú wá ọ láti pa ọ́ yóò gba ikú rẹ kú. Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí àti lóṣù yìí yóò jẹ́ ìrìn àjò àánú.
In your journey this week, throughout this month, shall be a glorious journey.
Lọ́sẹ̀ tuntun yìí, o ò ní ṣubú sọ́wọ́ ìkà ènìyàn.
This new week, you will not fall into the evil one.
Ọfà adánilóró kò ní bà ọ́ lójijì.
Arrow of suffering will not come to you suddenly.
Ààbò Kristi yóò dájú lórí ìwọ àti ẹbí rẹ.
The sure protection of God shall be upon you and your family.
Mo wá kéde rẹ̀, mo pàṣẹ.
I announce and I decree.
Bó o ti rí àmì méje ṣe lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí.
As you say seven amen this week, this month, throughout this year.
Ilẹ̀kùn àánú máa ṣí fún ọ bẹ́ẹ̀.
This open up to you.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
The way we do, let's send this prayer to our relatives.
Tí ẹ bá tún fẹ́ gbádùn àdúrà wa sí, ẹ lọ sí orí YouTube.
You want to enjoy it more? Go to the YouTube page.
Kẹ́ ẹ ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye.
Tàbí kẹ́ ẹ tẹ Wákàtí Ìtúsílẹ̀.
Or search Wakati Tusile.
Ẹ bá tún fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa lórí Facebook.
You want to join our daily prayers on Facebook?
Àdúrà Yorùbá ojoojúmọ́.
Our Yoruba daily prayer.
Ẹ lọ ṣàwárí Yorùbá Prayer Team.
Search Yoruba prayer team.
Ẹ fi orúkọ ṣọwọ́.
Search for your name.
À sì gbà yín wọnú ẹgbẹ́ náà.
And you'll be acceptable.
Bákan náà fún ìrànlọ́wọ́ àdúrà tàbí ìgbaninímọ̀ràn tàbí ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí, ẹ lè pè sórí nọ́mbà yìí: zero eight zero two three eight one two six eight five.
Likewise for help in prayer or counseling. If you want to testify, you can call on this number 080 238 126 85.
Ìwọ tí àdúrà rẹ ti gbà, pariwo mọ́ èèyàn mẹ́ta kó ní
For your prayer that have been answered,